Kí gbogbo ẹ̀yin olólùfẹ́ padà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lólókọ̀ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá tiwa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ bọ́tìn kékeré tó dàbí aago yẹn tí yóò máa ta yín lólobó ní gbogbo ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo, èyí tá a tún fún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ wo bó ṣe ń lọ ẹnì.
Sunday Igboho, nǹkan kan tó ṣàwọn mẹ́tẹ̀ẹ̀ta. So tí bá ti play ti Sunday Igboho tán, màá wá play ti MC Olúọmọ, màá dẹ̀ play ti ààrẹ Gani Adams, ààrẹ Ìbà Gani Adams. Olóyè Sunday Igboho lélẹ̀. Ẹ jọ, ṣáwọn èèyàn ń gbọ́ fídíò tí mo ń play yẹn? Olóyè Sunday Igboho sọ pé Christian ni òun. Ó ní bàbá kan ṣoṣo tóun gbà fún òun ni bàbá Muyideen Bello. Ẹ jọ, ṣáwọn èèyàn ń gbọ́ kẹ fídíò? Ṣé àwọn gbọ́ fídíò yẹn?
Ó lè ṣe wá rí tó báyìí, tó bàbá ṣe wá rí báyìí. Gbogbo nǹkan mo lò fún bàbá lọ́gbọ́n, bàbá ó pé kò sí nǹkan tí ń jẹ́ bẹ́ẹ̀, Ọlọ́run náà lọ wá ìfọlá àwọn bàbá mo ṣàdúrà fún wọn á rí pé
Olóyè Sunday Igboho sọ pé gbogbo nǹkan lòun lò fún bàbá Muyideen Bello. Ó ní bàbá Muyideen Bello sọ pé òun ò pé Ọlọ́run nìkan ṣoṣo ló wà, pé òun máa fún olóyè Sunday Igboho ní àáfàá tó máa máa ṣe àdúrà fún olóyè Sunday Igboho.
Mo lè ti ń gbàdúrà tí mo bàbá yẹn lọ́jọ́ tó pẹ́ ní tó wá ṣe wá sínú wa tó fẹ́ sí mọ́sálásí jímọ̀ ńlá.
Ẹ máa bá wa ṣe love and like, kí ló dé?
Wọ́n wá fi àwọn eléégún hàn bàbá pé ẹni táwọn fẹ́ kó ṣe olùgbàlejò òun ni eléégún yìí. Bàbá lẹ́yìn àbá sì olórí ikú báyìí.
Olóyè ní pé àwọn tí ń ṣe pray, àwọn tí ń ṣe, ó ti ń ṣèwúre, ó ti ń gbàdúrà tipẹ́ pé òun fẹ́ pàdé bàbá Muyideen Bello. Ah, olóró mi mú kí yín o, pé ó lóun fẹ́ pàdé bàbá Muyideen Bello, pé so fortunately fún òun ṣá, òun wá pàdé bàbá Muyideen Bello. Ẹ máa gbọ́ lọ o.
Nígbà tẹ́ fẹ́ sí mọ́sálásí, àwa ní eléégún ni olórí ikú yìí ni ló fi eléégún yẹn tí mo wà.
So olóyè ní pé so nílùú wọn, wọ́n fẹ́ ṣí mọ́ṣáláṣí. So gbàtà wọ́n fẹ́ ṣí mọ́ṣáláṣí yẹn, àwọn ará ìlú olóyè Sunday Igboho ní Ìgbòho ń bẹ̀, wọ́n invite eléégún. Tẹ́ bá dẹ̀ mọ̀ pé eléégún tó ń sọ, ó lè jẹ́ ọmọ Muslim tó gbégún. Ṣe mọ̀ káwọn ọmọ Muslim máa ń gbégún, even àwọn Christian mi náà máa ń gbégún. So but àwọn ọmọ Muslim tó máa ń gbégún common. So wọ́n ní ṣùgbọ́n nígbà tí wọ́n wá dé mọ́ṣáláṣí yẹn, tó invite àwọn eléégún yẹn, pé bàbá Muyideen Bello wá sọ fáwọn àfáà tó wà ní mọ́ṣáláṣí pé ṣé eléégún, ṣé olórí ibú ni àwọn àfáà yẹn tó fi pe eléégún wá sí mọ́ṣáláṣí? So wọ́n á ní pé bàbá àti eléégún yẹn, wọ́n ṣàwà tàhùn síra ṣá. Ẹgbẹ́ nǹkan tí olóyè sọ.
Mo kiri bẹ́ẹ̀ bọ́ ló bí tó bínú tán tí gbogbo wa yìí sì bẹ̀rù ẹ̀ ń gbọ́ tí òṣèlú wa yìí kò sẹ́ni tó ń tọ́ bí la nígbà tó bínú dìde, àwọn àbá sá bọ̀. Bàbá yẹn nítorí pé òun ò mú nǹkan mímọ́ lọ́hùn, ó ní bó ṣe ń lọ kò ní padà báwọn bíbá bàbá tó wáyé pé nǹkan mi bẹ̀ tó mú mọ́ lọ́hùn tó lọ́dẹ̀ pé tó ló wá sí bíbá yìí. Ọmọkùnrin mọ̀ sọ ìbí ẹ̀bọ́n lọ́jọ́ sáwà gbà tí ń bọ̀, ọ̀kadà gbé ṣubú, ọ̀kadà lẹ́sẹ̀ lọ́la òun ni bí mo ṣe sọ̀rọ̀ Ọlọ́run rí.
Olóyè Ìgbòho ní pé eléégún yẹn àti bàbá Muyideen Bello wá tàhùn síra. So bàbá Muyideen Bello wá sọ pé tóun bá mú nǹkan mímọ́ Ọlọ́run tó lọ́run ló wá ṣe ní mọ́ṣáláṣí yẹn, wípé kí ọ̀kadà, pé olégún yẹn kò ní padà wá bá òun mọ́, wípé bẹ́lẹ́gùn yẹn dẹ̀ ṣe ń lọ, ọ̀kadà kan elégún yẹn lẹ́sẹ̀ ẹ̀. Láti ìgbà náà, elégún yẹn ò rìn mọ́, elégún yẹn ò rìn mọ́, torí pé bàbá sọ pé nǹkan tóun bá mú nǹkan mímọ́ Ọlọ́run, tóun bá mú nǹkan mímọ́ Ọlọ́run, nǹkan tóun wá ṣe. So nǹkan tí mo try láti sọ ni pé nínú tradition wa, àwa ò mú nǹkan kan mọ́ Ọlọ́run. Bóyá wọ́n mú nǹkan mímọ́ Allah, because confusion gbà lélẹ̀. Ìṣẹ̀ṣe wa, nǹkan tó ti wà pẹ̀lú Olódùmarè, òun nìkan náà mú mọ́. Ẹ lè lọ sílé ìjùbà Ifá kọ́ máa pe Muhammed. Muhammed wá láti foreign land ni, wọn ò mọ̀ rí. Ẹ lè délé ìjùbà kọ́ máa júbà Jésù. Ẹ lè délé ìjùbà kọ́ máa pe Holy Michael. Bí ó tiẹ̀ jẹ́ pé àwọn oníṣẹ̀ṣe, majority wọn ò mọ̀ yàtọ̀ láàrin Allah, Allahu àti Olódùmarè, because gbogbo wa náà sọ fún láti kékeré pé Olódùmarè ló ń jẹ́ Allah ní èdè Arab. Ẹ jọ̀ọ́, ẹ bá mi máa show love and like. Olódùmarè ló ń jẹ́ Allah ní èdè Lárúbáwá, òun náà ló ń jẹ́ Yahweh ní Hebrew. Ṣùgbọ́n gbà tí a bẹ̀rẹ̀ sí ní study, táwa náà dàgbà, awẹnu ilẹ̀, awẹnu ọkọ, àrí pé even gan kò rí bẹ́ẹ̀, pé Olódùmarè yàtọ̀ sí Allah gédégédé. So kí ni mo try láti sọ ni pé àwọn oníṣẹ̀ṣe, wọn ò mú nǹkan míì mọ́, wọn ò mú nǹkan míì mọ́ Olódùmarè wọn. Nǹkan tí odù Ifá wọn sọ nípa Olódùmarè ni wọ́n dìmú dè ní. Nǹkan tí odù Ifá wọn sọ fún wọn nípa Olódùmarè, òun náà dìmú. Wọn ò bẹ́ lọ sínú Islam kí wọ́n lọ mú ànábì mọ́mọ́ wá sínú Ifá. Wọn ò bẹ́ lọ sínú Christianity kọ́ mú Jesus Christ kọ́ mú wá sínú ìṣẹ̀ṣe wọn. Tí wọ́n bá fẹ́ ṣe nǹkan, wọ́n á ní kí ẹ̀ láàárọ̀ wá, wọ́n á ní kí fárọ̀, wọ́n á ní kọ́rùnmìlà rọ̀. So wọn ò mú anything mọ́ Olódùmarè tí wọ́n ti ní láti lẹ̀. Nǹkan tí wọ́n ní, òun ni wọ́n dúró lé lórí. Nǹkan tí wọ́n pass on to them, òun ni wọ́n dúró lé lórí. So Olódùmarè dẹ̀rẹ́, orúkọ yìí, inú Ifá lẹ ti lè rí oríkì ẹ̀. Ẹ lè rí oríkì ẹ̀ nínú Quran, Ẹ lè rí nínú Bible. No, àwọn oníṣẹ̀ṣe ló kì í. Tí Christian bá ń kì í ní church, tí Muslim bá ń kì í, inú ìṣẹ̀ṣe òun ni wọ́n ti mú orúkọ yẹn wá. Orúkọ yẹn ò wá láti inú Alukuran, kò wá láti inú Bible. So inú ìṣẹ̀ṣe ló ti wá. Àwọn oníṣẹ̀ṣe, àwọn nǹkan tó ti wà pẹ̀lú Olódùmarè wọn, Ògún o, Ṣàngó, Ọbàtálá, Ọ̀rúnmìlà, Egúngún, òun ni. Tẹ́ bá lọ síbi tó máa ń ṣọdún eégún sìn, wọ́n á júbà Ọbàtálá, wọ́n á júbà Ọ̀rúnmìlà, wọ́n á júbà Ògún, wọ́n á júbà Ṣàngó, wọ́n á júbà gbogbo wọn. Ẹ bá bá mi show love and like. Àwọn wo alákatakí ti dé bíbà ẹ jọ, tẹ́ bá ti bá mi show love and like, máa fọ́ fún wọ́n ti kóra wọn wá bíbà ẹ. Ṣe rí, wọ́n á júbà Ọbàtálá, wọ́n á júbà Ọ̀rúnmìlà, wọ́n á júbà Ògún, wọ́n á júbà Ṣàngó ní ilé ìjúbà wọn. Tó bá jẹ́ ọdún Ifá náà fẹ́ ṣe, tẹ́ bá délé fáǹsì, ẹ̀rí tó máa sọ pé ẹ̀ làrọ̀, ẹ̀ làrọ̀ ọ̀la, ẹ̀ làrọ̀ àtúntìdé, ẹ̀ làrọ̀ àtúntìdé, Olódùmarè dákun wá gbére, ẹ̀ làrọ̀ àtúntìdé o. Wá pray, wá ní kí èjì ògbé afẹ́ rí ọ, jọ̀wọ́ dákun wá gbáre wa. Wá ní ó dín méjì yá pé ọ o, jọ̀wọ́ dákun má gbáre wa. Ìrẹ̀tẹ̀ méjì afẹ́ rí ọ, jọ̀wọ́ dákun má gbáre wa. Ọ̀yẹ̀kú méjì apè ọ o. Wá wá pé àwọn igbarúnmọlẹ̀ sọ̀kalẹ̀. Ṣó ti yé yín nísìn? Wọn ò ní pe Michael, wọn ò ní pe Gabriel, wọn ò ní pe Uriel. So which means pé everybody ló ní titi ẹ̀. So wọn ò mú kankan mọ́ Olódùmarè, because Olódùmarè tiwa ò complete láìsí àwọn irúnmọlẹ̀ tiwa. Bó ṣe jẹ́ pé Aláwù kò complete láìsí ànábì mọ́mọ́ àti àwọn títí ọ̀rọ̀ kíbù àti ìdù àbí gbogbo orúkọ orúkọ tó bá wá láti ilẹ̀ Lárúbáwá, tó jẹ́ pé Aláwù kò complete without them. So same way náà ni Olódùmarè wa kò complete láìsí àwọn Ògún, láìsí àwọn Ṣàngó. Àwọn ló ti wà pẹ̀lú Olódùmarè, àwọn ló sọ̀rọ̀ láti òde ọ̀run tó sọ fún wa pé ẹnìkan wà tó ń jẹ́ Olódùmarè tó rán wọn níṣẹ́. Àwọn ni wọ́n sọ fún wa, àwọn ló fi ọ̀nà tá a máa fi sin Olódùmarè hàn wá, tí àwọn baba ńlá wa dẹ̀ ti ń sin Olódùmarè kí wọ́n tó gbé Islam àbí Christianity wá. So ìgbà tí Islam àti Christianity dé, in order to gain ground, that's why tí Islam ṣe claim Yorùbá. Tó bá jẹ́ pé wọn ò translate Islam àbí Christianity sédè wa lẹ́ni, Islam ò lè yàtọ̀ sí Buddhism lọ́dọ̀ wa, kò lè yàtọ̀ sí Hinduism, kò lè yàtọ̀ sí bóyá ẹ̀ ń ṣe Krishna. Àrí Krishna wà nílẹ̀ wa náà, kà wọ́n sí because wọ́n ò sọ èdè wa. Torí pé wọn ò ṣèdè wa lẹ́ni, kò jẹ́ kó jọ ó jọ strange religion sí wa. Àwọn great message, oríṣiríṣi ẹ̀sìn ló wà lọ́dọ̀ wa lẹ́ni, but àgbèrú reason tá a fi gbé. Even Guru Maharaji tó tún jẹ́ ọmọ Yorùbá, tó jẹ́ ọmọ Ọ̀yọ́, ó tún gba ẹ̀sìn wa láti India, à ń bu àgbà but àti Guru Maharaji, ṣebí bí Guru Maharaji ṣe gbẹ̀sìn tiẹ̀ wá làwọn kan náà ṣe gbẹ̀sìn wálé náà ní Bishop Ajayi Crowther gbé Christianity wá. So tó bá jẹ́ pé Guru Maharaji náà ni àwọn òyìnbó gbé wá ńgbà yẹn tí a gbà lẹ́yìn náà, Guru Maharaji ni gbogbo Maharaji ni àwọn la máa take serious. Gbogbo àwọn ẹ̀sìn tó kù náà kò ní nítumọ̀ sí wa. So láti wá máa sọ pé ẹ kankan kí bàbá kan wá máa búra pé tóun bá hard, àwọn oníṣẹ̀ṣe òfin kankan kún àlà. Àwọn Muslim, àwọn ló mú ìṣẹ̀ṣe tó ń fi ń kún Islam. Àwọn Muslim, torí ìgbà tó ń gbé Islam wá, Islam wá pẹ̀lú oríkì, Islam wá pẹ̀lú oríkì, kò lóríkì, ìṣẹ̀ṣe ló lóríkì. Àwọn Muslim gan nígbà tó ti jí oríkì tán nínú ìṣẹ̀ṣe, wọ́n wá fẹ́ káwọn èèyàn mọ̀ pé inú ìṣẹ̀ṣe ni wọ́n ti jí. Wọ́n á bẹ̀rẹ̀ sí fi style condemn oríkì pé a gbọ́dọ̀ kí oríkì mọ́ o. Tá a bá ti kí oríkì àwọn bàbá wa o, oríkì yẹn o, ó link wa sínú òkùnkùn, ká má kì mọ́. Ìṣẹ̀ṣe ní oríkì fún ọ̀sà, ìṣẹ̀ṣe ní oríkì fún òkun, ìṣẹ̀ṣe ní oríkì fún igi òṣè, wọ́n ní oríkì fún igi ìrókò, wọ́n ní oríkì fún ilẹ̀, wọ́n ní ilẹ̀ àtẹ́ẹ̀ka Olódùmarè, ẹni Olódùmarè náà ń pelẹ̀. Wọ́n ní oríkì fún ojú ọ̀run, wọ́n ní oríkì fún òfurufú. Gbogbo nǹkan ní ìṣẹ̀ṣe lóríkì fún. Wọ́n ní oríkì fún ẹ̀lùjù, igi thick forest ló ń jẹ́ ẹ̀lùjù, oko. Wọ́n ní oríkì. Ṣé mọ̀ pé nínú fashion kan máa ń pè Ọ̀rúnmìlà ní ọmọ ajóko, iná tó ń jó oko tí ò ọmọ ajóko má jórun, ọmọ ajóko má jẹ́ lùjù. That is pé iná tó ń jó kó tó di pé wọ́n gbé Mósè wá ni o, kó tó di pé wọ́n sọ̀rọ̀ Mósè ni o. So but ìgbà tí wọ́n ti àwọn ìgbà táwọn wá dé tó wá insert Islam àti Christianity sínú tradition wa báyìí, wọ́n wá fẹ́ ti tradition wa ìwé pé tradition wa kò ní kankan ṣe pẹ̀lú Olódùmarè mọ́ o, wípé ọ̀tá Olódùmarè ní tradition titi wa. So tradition tó ti wà pẹ̀lú Olódùmarè, tó dẹ̀ jẹ́ pé òun ni àwọn bàbá wa build. Ṣe rí pé tẹ bá lo common sense sí pé it's a strategy to destroy us now. Nǹkan táwọn bàbá wa build, tó ń build culture wọn, tó ń build tradition wọn lé lórí nìyẹn. Foreigner wá dé, wọ́n wá gbé nǹkan míì wá, nǹkan tí àmọ́ ọ̀dà sáṣẹ́ pé ìgbà tó kọ́kọ́ gbé Islam wá gan, àwọn pẹ́rẹ́ àwọn ancestor wa ò gbọ́, wọn ò gbọ́ Lárúbáwá. Ṣe ni wọ́n ń wò pa báyìí, wọn ò mọ̀ nǹkan tó ń sọ, wọn ò gbọ́ nǹkan tó sọ. Wọ́n láṣẹ̀ṣẹ̀ máa pọ́nmọ lọ lé kéwú ni kọ́ lọ kọ́ èdè, kọ́ tún kọ́ túmọ̀. Ṣé ìwé náà, ìgbà tó ń gbé Báìbù wá, àwọn bàbá wa ò gbọ́ nǹkan tó ń sọ, òyìnbó náà fi gbé wá. So wọ́n láti lọ kọ́, wọ́n láti kọ́ English náà kọ́kọ́ ń sọ. Ìgbà tó yá, wọ́n ṣe Yorùbá Báìbù. Wọ́n láti lọ kọ́ èdè, wọ́n láti kọ́ èdè ní kọ́kọ́ ìtumọ̀. Ṣùgbọ́n ìṣẹ̀ṣe títí wọn, wọn ò ní láti kọ́ èdè kankan, wọn ò ní láti kọ́ èdè kankan, wọn ò ní díẹ̀. Nǹkan tí wọ́n ti mọ̀ òun náà, nǹkan tí wọ́n ti pass ni. So this is what is your originality now, not somebody. Ìdí tí a ṣe rò pé nǹkan tó wá láti foreign lẹ́ni ta fi rò pé ó jẹ́ titi wa is only because àti ó ti pẹ́. Ẹ mọ̀ pé wọ́n ní tí ewé bá pẹ́ lára ọṣẹ, ewé á máa dọṣẹ. Ifá ló sọ bẹ́ẹ̀, Ọ̀rúnmìlà bára Àgbọnnìrègún ló sọ bẹ́ẹ̀. Ó ní so ewé ti pẹ́ lára ọṣẹ, ewé ti di ọṣẹ, òun ló fà á. Dẹ̀ ń ṣe rí àwọn philosophers, wọ́n ní pé tí religion tó bá ti di Òwò, okòwò. When religion now become your source of income, ó máa ń dàbí incurable disease ni. Ìdí nìyẹn tẹ́ máa fi rí àwọn àfáà tó máa wá ja ìjà ìyá ń bí. Kì í ṣe pé torí pé wọ́n love Ànábì o. No, irọ́ náà pa. Wọn ò tẹ̀lé Quran, they lie. Àka Quran, wọn ò tẹ̀lé àlù Quran, wọn ò tẹ̀lé. They are wọ́n kàn máa wá síta, àwọn pariwo ni. Wọn ò practice nǹkan tí Quran wọn gan sọ fún wọn. But nítorí owó, because of their monetary gain, their monetary gain, that's why tó fi máa wá síta, tó máa jà, tó máa jà, tó máa wá, tó yẹ pé tó bá bẹ̀rẹ̀ program, they will come, they want to dis wọ́n fẹ́ wá da program ẹrú. But I don't know why you come out, you want to teach, they will come and want to cause problem for you. Ẹ̀ ń ṣe program yín, nobody come to your page to disturb you, but téèyàn bá ń ṣe tiẹ̀, ẹ̀ wá, ẹ̀ máa wá disturb èèyàn, ẹ̀ máa wá disturb èèyàn, all because of your monetary gain, torí gain owó tẹ̀ ń rí pé, ah, ó tún ti dé o, hey, kó má di pé ó kó àwọn ọmọ ìjọ mi lọ. But láti bí for bí 2000, bí 200 years ago, àwọn kan náà wá tó wá kó àwọn bàbá wa kúrò lẹ́yìn àwọn bàbá wa. Àwọn tọ́la dẹ̀ ń bára wa sọ́n bí báyìí, truth la fi la establish. A ní kẹ́ lọ, ẹ lọ sọ léde Lárúbá, ẹ léde Mẹ́kà, kẹ́ sọ pé Lẹ́dùmarè bẹ́ẹ̀. Àwọn ará Mẹ́kà sọ fún pọ́nmẹ́ tó ń jẹ́ bẹ́ẹ̀. Wọn tí ì bá sọ̀rọ̀ internet, wọn ò gbọ́ orúkọ yẹn rí nílẹ̀ Mẹ́kà. Wọn ò gbọ́ rí. Ilẹ̀ Yorùbá náà ti ń pe orí, náà ti ń pe Olódùmarè, wọn ò ń pe ní Mẹ́kà. So eléyìí tí olóyè ń sọ bí pé ẹ pé bàbá sọ pé tóun bá mú nǹkan mímọ́. So bàbá wa sọ pé tóun bá mú nǹkan mímọ́, wọ́n dẹ̀ sọ pé ọmọ eléégún ni bàbá fúnra rẹ̀. Ọ̀kadà wa kán eléégún yẹn lẹ́sẹ̀. So ìgbà tó ọ̀kadà wa kán, so nǹkan tí mo wá try láti sọ sí ni pé bó ṣe wá jẹ́ pé bàbá gangan gan ni olóyè wa wish àti mọ̀, because tẹ bá wo, tí bá play kìíní fọ́dà, ẹni tí olóyè sọ pé ìgbà tóun dedicate ilé òun yí pé bàbá ló wá sí ilé yẹn. So ìgbà tí bàbá Olóyè Sunday Igboho kẹrẹ, oní Christian, oní Christian ló ń, ṣùgbọ́n ó ń lo nǹkan ìṣẹ̀ṣe, ó ń lo gbogbo alárí nǹkan tó ń wọ̀, tó sọ pé àṣẹ onílẹ̀ ni, tó ń pè bọ́n, tó ní gbogbo nǹkan. So which means kò sí, mi ò dẹ̀ mọ sáàmù téèyàn fi ń pè bọ́n àbí tó fi ń pè kìíní, tó fi ń tó sáàmù ayẹta àbí sáàmù ìbọn àbí anything bẹ́yẹn. So àárí so gbà tí olóyè dẹ̀ àti bàbá tó dẹ̀ jọ ń ṣe, bàbá ò dẹ̀ tàṣẹ fọlóyè, bàbá ò tàṣẹ fún olóyè pé kí olóyè kò kán lẹ́sẹ̀ àbí kankan. So ṣùgbọ́n bàbá tàṣẹ fún eléégún yẹn, ẹ understand báyìí, tí wọ́n pè sí mọ́ṣáláṣí. So eléégún tó invite sí mọ́ṣáláṣí, mi ò fẹ́ lọ sórí ibẹ̀ yẹn lẹ́yìn tó lóní nǹkan tí mo fẹ́ sọ. N bá sọ pé ṣé kò yẹ kí bàbá ṣó ìfẹ́ tẹ́lẹ́gún bá wá sí mọ́ṣáláṣí? Gbogbo wa, gbogbo àwọn tó di Muslim lẹ́ni, ṣe bá àwọn ọmọ eléégún, àwọn ọmọ ológun, àwọn ọmọ oníṣàngó, àwọn ọmọ ọlọ́bàtálá, ṣe báwọn ló padà di Muslim? Gbogbo mùsùlùmí tó jẹ́ ọmọ Yorùbá lẹ́ni, tó o bá jẹ́ ọmọ eléégún, wàá jẹ́ ọmọ ológun, wàá jẹ́ ọmọ oníṣàngó, wàá jẹ́ ọmọ àfàwọn tó jàtọ̀ ń rìn wá tí ò ní history, people of no history. Àwọn kan wà tí ò ní ìtàn, tó jẹ́ wípé they came from bóyá bàbá wọn láti jọba táwọn bàbá wa ń rẹrú. So bóyá wọ́n rà wọ́n ẹrú ni wọ́n gbà náà, tí wọ́n rà wọ́n, tó ń rà wọn bàbá wọn. So wọ́n dẹ̀ fáwọn bàbá wọn lórúkọ. Ṣe wọn pé ìgbà tó ń gbà wọn yẹn wá lọ sí Amẹ́ríkà, ẹ̀ rí pé wọ́n fún wọn lórúkọ òyìnbó. Àwọn tó kó lọ sí Spain, àwọn tó kó lọ sí South America, wọ́n fún wọn lórúkọ Spanish, wọ́n fún wọn lórúkọ Portuguese. Àwọn tó kó lọ sí, wọ́n kọ́ lọ sí America, wọ́n fún wọn lórúkọ àwọn Western European. Ṣe rí bẹ́ẹ̀ yẹn? So because ẹrú ó máa ń fún ọmọ ẹ̀ ní orúkọ. Àwọn bàbá tiwa náà ti ṣe rí. So àwọn ẹrú wọn gbà yẹn tó ń fún lórúkọ wọn, tó ń mí jẹ́ Fátókì, mí jẹ́ gbogbo orúkọ tó ń fún wọn. So ńgbà tí àwọn ẹrú yẹn dàgbà, táwọn ọmọ ẹrú yẹn dàgbà, so they are living together with us today. So ẹ understand nǹkan tí mo try láti sọ ń sìn. So àwọn tí ò mọ identity wọn, àwọn ẹrú yìí ni ò mọ identity wọn. So àwọn dẹ̀ ni wọ́n try láti bà history àwa ọmọ ọkọ̀ jẹ́ lẹ́ni, tí wọ́n try láti da orí ìtàn wa kodò, tí wọ́n create fake identity, tí wọ́n sọ fún wa pé odù Ifá tí Ọ̀rúnmìlà fi sọ ìtàn wa fún wa, tí wọ́n pack fún wọ́n, package fún wa, táwọn bàbá wa gbé lọ sí Cuba, tó ń gbé lọ Haiti, tí wọ́n gbé lọ sí Brazil nígbà tí wọ́n kó wọn lẹ́rú, tó ń gbé wọn lọ sí USA, tí wọ́n gbé lọ, tí àwọn ọmọ wọn dẹ̀ keep ìtàn yẹn títí di bá ṣe ń sọ dẹ̀ ní, tí wọ́n sọ ìtàn páwọn wá láti Mẹ́kà. Ṣé mọ̀ pé bọ́lá bá ń ṣe nǹkan àkín kò kí ń yé wa? Ìgbà táwọn bàbá wa yẹn tí wọ́n kó wọn lẹ́rú ńgbà yẹn, a rò pé nǹkan tí ò dáa ni, ṣùgbọ́n lẹ́ni kọ́ ó bí nǹkan ire, because ká ní pé wọn ò kó àwọn yẹn lẹ́rú, tẹ́ pé gbogbo ala wà ń lélẹ̀ ni bọ́ bá ṣe pàtàn irọ́ fún gbogbo wa nìyẹn, tó yẹ pé ìtàn irọ́ yẹn la máa dì mú. But àwọn tó ń lọ sí ìdálẹ̀ láti ìgbà yẹn, àwọn tó lọ sí ìdálẹ̀ láti ìgbà yẹn tí wọ́n ti lọ, wọn ò change kìíní, wọ́n pass in pure knowledge tó wà lórí wọn. Mo rí kìíní kan recently, pastor kan, ọba kan, ó ní Christian Odùduwà, ṣùgbọ́n gbàtà àwọn Odùduwà dé, tán dé Cuba, wọ́n Ògún náà lọ kó àwọn òyìnbó tó àbí àwọn tó kó wọn lẹ́rú tó di tó convert sí ẹ̀sìn wọn, wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe Ògún, wọ́n ṣe Ṣàngó, wọ́n ṣe gbogbo ẹ̀. Àwọn tó dẹ̀ sọ pé mùsùlùmí l'Odùduwà náà, gbà táwọn ọmọ Odùduwà dé, ìgbà tó ń débi tán kó wọn lọ, wọn ò rántí Islam mọ́. Wọ́n wá pàdé àwọn Yorùbá kan ní oko ẹrú tó convert wọn sí ìṣẹ̀ṣe. Yes, that is it, because ẹ rí pé àwọn tó lọ, tó travel lé ní, àwọn ló help wájú. Àwọn tó ń ṣe DNA research, ṣe mọ̀ pé ìwà wọn ti dàbí ìwà òyìnbó? Àwọn tó ń ṣe DNA research, tó ń ṣe ancestry, tó ń ṣe gbogbo ẹ̀, àwọn tó ń send archaeologist wá sílé pé kó wá ṣe gbogbo ìtàn táwọn bàbá wa sọ fún wa yìí, a fẹ́ mọ authenticity ẹ̀. Àwọn ni wọ́n ń mú archaeologist wá sílé, tó wá ń check ilẹ̀, tó ń check gbogbo nǹkan history tí wọ́n pass on to them. Ṣe rí pé gbogbo nǹkan ló ní advantage? Torí pé àwa tá wà ń lé, religion ni gbogbo wa ń ṣe, à ní focus. But àwọn ti ṣe mọ̀ pé wọ́n ní tí wọ́n bá gbọ́ pé bá pẹ́ lára ọṣẹ, ó máa ń dọ̀ṣẹ́. Mo máa ń sọ pé àwọn òyìnbó wá sọ́dọ̀ wa, kò, there are a lot of things Kò ń ṣe accident ní fún wọn nígbà míì. Àwa la utilize relationship yẹn dáadáa. Ṣó ti yé yín nísìn? So àwọn èèyàn wa tó wà ní, tó ti settle down sí Brazil, sí Cuba, sí Haiti, tọ́lọ́run ti fìdí wọn kalẹ̀ lẹ́ni. So wọ́n ti ń ronú bí àwọn Westerners. Wọ́n ń sẹ́, wọ́n wálé, wọ́n wá ilé, wọ́n ń ṣe archaeology láti back history wọn up. Wọ́n ṣe DNA research kọ́ mọ orísun wọn. Wọ́n dẹ̀ ṣe DNA research, orísun wọn ò wá láti Israel, kò wá láti Cuba, kò wá láti ilẹ̀ Lárúbáwá. Their DNA says they are from Aboriginal people of West Africa, the Aboriginal people of West Africa, of Republic of Benin and Nigeria. And wọ́n ní DNA kan tí wọ́n ní kò sí ní earth. It's a ghost DNA, ghost DNA. Ó dùn mí gan pé fóònù mi yẹn bàjẹ́, because gbà tí mo wà nínú group pẹ̀lú wọn gbà yẹn, they sent me most of their sets, torí there was a time tí mo ń kọ́ wọn ní èdè, mo ń kọ́ àwọn descendant yẹn lédè. Orúkọ Yorùbá náà ń jẹ́ bọ̀ tí wọ́n gbédè mọ́. So àwọn kinní wọn, wọ́n máa ń send ẹ̀ síbi, but unfortunately fóònù mi yẹn sọnù ní, fóònù mi yẹn sọnù gbà yẹn. So mo wá lose so many informations. Ṣe ẹ understand? Ẹ máa bá mi show love and like. Ẹ jọ̀ọ́, ẹ máa bá mi show love and like. Àwọn alákatakítí yẹn tún ti débi báyìí. Ẹ máa bá mi show love and like. Kò ní sun yín, kò ní rẹ̀yìn. So kí ni mo ń try láti sọ ni pé bí àwọn ìyẹn àwùdí ancestry DNA, ancestry DNA, mi ò ní ká any comment o, because mi ò fẹ́ wà distracted. Ancestry DNA wa, àwa ọmọ káàárọ̀ àjíire, actually came from West Africa. Kò tiẹ̀ àwọn bàbá wa lè rìn. Ṣe understand? I migrate, DNA wa lè migrate kó cross over Europe, but ibi tó ti originate gangan is West Africa. Benin Republic and Nigeria ni wọ́n pè é tí DNA àwọn tó jẹ́ real ọmọ ọkọ ti migrate. Then àwọn another DNA tó ń rí lára wọn, wọ́n ní ghost. Wọn ò rí DNA yẹn ní orí planet, wọn ò rí bí kankan tó ti wá ní earth. So that DNA, wọ́n ló wá from another planet. Ṣó ti yé yín sìn? DNA yẹn wá from another planet. Kò ń ṣe this kínní, kò sí nínú, kò ń ṣe orí ilẹ̀ yìí. DNA yẹn wá from planet mi. Ṣe mọ̀ pé àwọn òyìnbó believe pé àwọn kan wà ní ayé tó jẹ́ pé aliens ni wọ́n? Aliens ni àwọn tó jẹ́ pé wọ́n believe pé wọ́n wá from another planet. Wọ́n á ní the aliens. So wọ́n rí alien DNA yẹn ní ara àwọn ọmọ Yorùbá. So ìyẹn DNA alien wọ́n rí lára wa. So àwọn tí mò ń bá sọ̀rọ̀ yín, tẹ́ bá ti jẹ́ ojúlówó ọmọ ọkọ, ẹ̀yin ní kẹtẹ́ tí kẹ gbọ́ mi. Kò ń ṣe àwọn tó jẹ́ pé wọn ò níran, wọn ò mọ history ara wọn and they don't care. Wọ́n fẹ́ bà yí àwa jẹ́. Ṣó ti yé yín nísìn? Ṣe mọ̀ pé àwa ta jẹ́ ọmọ ńsìn, ta ní DNA tó wá láti ọ̀dọ̀ àwọn baba ńlá wa, àti àwọn tó jẹ́ pé àwọn baba wọn ẹrú ni wọ́n, tó jẹ́ pé ẹrú làwọn bàbá wọn, tó bá kọ́ ká bàbá wọn lẹ́rú, mi ò ṣe pé mo fi ń bú wọn, ẹ má bínú o, tó jẹ́ pé bóyá ẹrú ni wọ́n, bóyá wọ́n travel, wọ́n rà wọ́n wálé, tó wá dàgbà sáàrin wa, àbí àwọn tó jẹ́ pé àwọn bàbá wọn wá, tó wá ṣòwò, tó ń settle down, tó àbá àwọn ṣe understand, tó wá settle down, tó jẹ́ pé they are not the real children. Mọ̀ pé ìyàtọ̀ wà láàrin ọmọ ọkọ àtọmọ àlè àti, ẹ understand? But both ti dàgbà pọ̀. So ìwọ tó bá mọ̀ pé ẹ̀jẹ̀ ọmọ ọkọ ló wà lára ẹ̀, then please listen attentively. Má jẹ́ kí wọ́n fi religion, má jẹ́ kí wọ́n fi da orí ẹ̀rú. Some of these people, well, they have grown up now, they are religious leaders, but wọ́n mọ history wọn. They actually know their history. Àwọn baba ńlá wọn ti sọ bọ́n ṣe jẹ́ fún wọn, and that is why tí wọ́n ṣe ń discourage àwa ọmọ ọkọ to lead us away from our history. Oríkì ẹ, very value. Tó bá kí oríkì ẹ, you know who you are. Tó bá jọmọ òrìṣà ńlá ni ẹ, oríkì ẹ wá sọ fún ẹ pé ọ̀rọ̀ Ọbàtálá ló ti wá. Tó bá jọmọ Ọ̀rúnmìlà, oríkì ẹ á jẹ́ kó mọ̀. Tó bá jọmọ Ògún, oríkì ẹ á jẹ́ kó mọ̀. Tó bá jọmọ Ṣàngó, oríkì ẹ á jẹ́ kó mọ̀. So these are the people tí wọ́n ń demonize àwọn ancestors wa. And àwa táwa jẹ́ ọmọ ọkọ yìí, ta ní ẹ̀jẹ̀ yìí lára, tí a bá join hand láti máa ṣẹ́ ìpè fáwọn bàbá wa, a máa gba ègún, torí we have their gene. But àwọn tí ò ní gene wọn, tó bá ń ṣe é, kò lè affect wọn bí àwa. Ṣó ti yé yín nísìn? Ṣe mọ̀ pé irú Ògún bàbá ńlá wa ń sìn? Let me give you an example. Ifá tó sọ pé wọ́n dífá fún Ògún gbà tó lọ gbàrà nílé Olódùmarè, wípé Ògún gbàrà dé, gbogbo nǹkan tó ń pè ní irin nílé ayé yìí, Ògún la máa ń pè. Tó bá ní kéèyàn fi ṣíbí sẹ́nu sìn, kó fi bú wá sọ pé à, tó bá ní Ògún o, bàtà wà ń kékeré, tó bá ní kéèyàn búra pé à, téèyàn bá parọ́, wọ́n á ní òkè, wọ́n á ní fògùn sẹ́nu, wọ́n á ní kéèyàn fi ṣíbí sẹ́nu kó sọ pé à, irọ́, pé kóògùn pa òun. Kò sẹ́ni tó máa fi ṣíbí sẹ́nu tó máa ṣíbí lásán. Ṣíbí ni o, but irin ni. So irin lédè wa, Ògún la máa ń pè irin. Àwa rí pé lẹ́nìí, Ifá tó sọ fún wa pé Ògún lànà, láì sí Ògún lẹ́ni kò lè sí wọn lè lànà. Tractor Ògún ni, plane Ògún ni, ship Ògún ni, gbogbo nǹkan, anything irin, Ògún ni. Then everything tá a wá ń lò nílé ayé yìí, ó máa gba inú Ògún kọjá. Kíní tó wà lọ́wọ́ mi, ó máa gba inú Ògún kọjá. Fóònù tí gbogbo wa ń lò, ó máa gba inú Ògún kọjá. Everything, aṣọ tí mo wọ̀, ó máa gba inú Ògún kọjá. Kò sí nǹkan tá a bá wá ṣe nílé ayé, ibi tí ilé ayé wá advance dé ń sìn, kò sí nǹkan tá a máa ṣe tí ò ní gba inú Ògún kọjá. Kò sí nǹkan tá a máa ṣe tí ò ní gba inú Ògún kọjá. So kí là ń try láti sọ ni pé àdé rí pé nínú history wa, Ògún ti bẹ̀rẹ̀, ó ti bẹ̀rẹ̀ sí build civilization fún wa. Ògún ti bẹ̀rẹ̀ sí build civilization fún wa. Ògún kọ́lé, Ògún náà ló kọ́ wa bọ́n ṣe ń kọ́lé. Ògún ló kọ́ wa bọ́n ṣe ń ṣe àdá. Òun ló kọ́ wa lọ́kọ́, òun ló kọ́ wa ládàá. Òun ló ṣe bulletproof, tó ṣe ọta, tó ṣe bọn, tó ṣe òkì ìbọn. Tó máa sọ pé Ṣàngó àrígbà ọ̀tá ṣẹ́gun, kì í ṣàṣọ òyìnbó ló kó ìbọn wá. Òyìnbó ò bá Ṣàngó, òyìnbó kọ́ ló gbé ọta tó fi ń sọ pé Ṣàngó àrígbà ọ̀tá ṣẹ́gun, àbí Ṣàngó àrígbà ọ̀tá ṣẹ́gun tó ló fi gba wọn ní kí làrírá fi ṣẹ́tẹ̀, ìgbà ọ̀tá làrírá fi ṣẹ́tẹ̀. Ṣé òyìnbó ló kó gba ọ̀tá yẹn wá tàrírá fi ṣẹ́tẹ̀ ìgbà ọ̀tá? Gbogbo ilé yìí ni àwọn àtọ̀húnrìnwá yẹn fẹ́ ká gbàgbé.
Ṣé mọ̀ pé àwọn bàbá wa, wọ́n ti preserve, they have preserved their history. Wọ́n ti preserve ẹ̀ nínú ọ̀rọ̀, nínú ìṣe, nínú so many things, so nínú oríkì. So wàá mọ̀ pé, ah, ó fi gba ọ̀tá ṣẹ́gun. Kí ló ṣẹlẹ̀? They will explain it to you. Ṣàngó ní problem, Ṣàngó, àwọn oúnjẹ ó wà níwájú ogun, ọlọ́ta wà níwájú, ọ̀tá wà lẹ́yìn. Wọ́n ní wọ́n ní ẹbọ náà ní kó máa mú ṣe, wọ́n ní kó fi igba ọ̀tá, kó fi rúbọ, kó ba lè ṣẹ́gun àwọn ọ̀tá ẹ̀. So ńgbà tó dẹ̀ fi igba ọ̀tá ìrúbọ tán, Ṣàngó ṣẹ́gun àwọn ọ̀tá ẹ̀. Wọ́n á ní kí láìra fi ṣẹ́tẹ̀ igba ọ̀tá láì. But now these people, they will tell you, "Forget your history, forget your history." They will tell you that you have to forget your history and claim the history that is not related to you at all. Àwọn tó ní history, àwọn history tó yẹ pé you cannot link yourself, you can't link yourself with that history, wọ́n á ní history yẹn ni kó máa gbé káàkiri. That your own history now tí baba ńlá ẹ̀ tó preserve fún ẹ, they will tell you, never, never you in your life listen to that history. They will tell you that you should forget that history, forget your own history now, kó gbàgbé history yẹn, ṣùgbọ́n kó máa gbọ́ ìtàn onítàn. So that is what they plan for you. That is what they want you to be. So what am I saying is that this is Olóyè Sunday Igboho here. I want to play another video kó má di pé ọ̀rọ̀ ń pọ̀ jù, because àwọn mẹ́ta ni mo pè ní akọni, tó dẹ̀ jẹ́ pé mo rí similarity kan pẹ̀lú wọn, tá a dẹ̀ fẹ́ sọ̀rọ̀ lórí àwọn mẹ́tẹ̀ẹ̀ta. Mo ń bọ̀.
By advertising on YouTube, I catch the eye of my ideal customers at the right time.
MC Olúọmọ ló sọ̀rọ̀ yẹn o. MC Olúọmọ níjọ́ tóun bá ti lọ sílé oníṣègùn, àbíjọ́ tóun bá lọ sí gbẹ́rẹ́ àbí kankan, ọjọ́ yẹn ni kí Ọlọ́run kó gba ẹ̀mí òun. Ṣùgbọ́n ǹjẹ́ MC Olúọmọ lè búra pé òun ò sí gbẹ́rẹ́ rí? Ǹjẹ́ MC Olúọmọ ṣó lè búra pé òun ò sí gbẹ́rẹ́? Ṣé MC Olúọmọ lè búra pé òun ò sí gbẹ́rẹ́? Because this is a story of MC Olúọmọ.
Entertainers who come to the neighborhood to perform.
MC Olúọmọ, story ẹ̀ lélẹ́yìí tí wọ́n dé MC Olúọmọ légbò.
Tomatoes, just like this. According to oral evidence given by him, he said despite all of this and his role of being a conductor,
Ń bọ̀.
got involved in the business of feet washing in the market for those whose legs were dirty from the hustling and bustling of transporting peppers and tomatoes, just like this. According to oral evidence given by him, he said despite all of this and his role of being a conductor in the street, he has never joined any of his contemporaries to smoke India hemp, take cigarettes, or even take alcohol.
Oral evidence given by him.
He shocked you as he shocked me too. He said then he used to sleep outside, no home, no shelter. From that, he got so ill that it took him 1 year and 9 months to be okay. His legs could not fold and he was decaying at that time. But with local concussion and the help of an herbalist, he was treated by Baba Atufata, still that same Kuto area of Abeokuta, Isale Kuto to be precise. After he got ill, he moved back to Oshodi. He already joined those
So wọ́n gbà tí MC Olúọmọ fi sick, interview tó ń ṣe pẹ̀lú MC Olúọmọ ni MC Olúọmọ lọ ọdún kan lọ́dọ̀ Bàbá Kúta ní Abẹ́òkúta. Bàbá Kúta tọ́jú MC Olúọmọ, traditional man, wọ́n tọ́jú MC Olúọmọ. Bọ̀ ẹ wo nǹkan tó Olúọmọ sọ ń bẹ̀ yẹn: òun ò já ewé, òun ò já egbò. Ìjọ tóun bá ti sín gbẹ́rẹ́, ìjọ náà nìkan lọ́hùn gbẹ̀mí òun. But this is the same man that this is his interview with the story collected from him, ipe ìgbà tó sick, ìgbà tó ṣèṣe, when in the time ipe àwọn oníṣẹ̀ṣe lọ rescue ẹ̀. Ṣé ẹ̀ ń gbọ́? Ẹ̀ ń get? Ẹ máa tẹ, ẹ máa bá mi ká lọ o. So ìyẹn ti MC Olúọmọ o. So ẹ jẹ́ ká wá gbọ́ ti Ààrẹ Gani Adams. Ààrẹ Gani Adams sọ ńgbà kan pé òun fi Sáàmù, òun máa fi ń jagun. Mo ń bọ̀, mo ń bọ̀. Mo ń bọ̀, mo wá ti Ààrẹ Gani Adams ni o. Mo ti play ẹ̀ lẹ́ẹ̀kan. Èyí tó ń ṣe last yìí ni mo tiẹ̀ fẹ́ play. Ṣé ok yẹn kọ́? Ààrẹ Gani Adams.
Ẹ̀yin tẹ́lẹ̀ lè rí ẹ̀ bá dìde. Ẹ̀yin sẹ́lẹ̀ lọ wa wọ́n bá wáyà lọ pé máa kọ́ paramẹ́ǹtì ẹ̀sìn ọlọ́run pàdé àgọ́ bá lọ ẹ̀yin dìde. Ẹ̀yin tẹ́lẹ̀ lọ pé ẹ̀yin tẹ́lẹ̀ lè rí ẹ̀ bá dìde. Ẹ̀yin tó jẹ́ rẹ́ẹ̀tì náà ẹ̀yin dìde. Ẹ̀yin tẹ́lẹ̀ lọ pé tó tẹ́ pé ẹ̀kọ́ ẹ̀ kíá ẹ̀ bá dìde. Ẹ lọ fún ti Gídíọ́nì jà. 22.
Ọ̀tún wa Ààrẹ ọ̀gá Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, ó ń bá àwọn ọmọ Yorùbá sọ̀rọ̀, ó ní kán lọ wo ogun tí Gídíònì jà. Ẹjọ́, kí ló kàn wá pẹ̀lú Gídíònì? So tó bá jẹ́ pé Buddha náà bí wá fún wa lé ní ọ̀rọ̀ Buddha náà l'Ààrẹ Ọ̀nà Kakanfò máa fi kánsẹ̀ wa. Ààrẹ Gani Ọ̀nà Kakanfò kò lè lọ sọ pé ẹ lọ wo ogun tí àwọn bàbá wa Ọ̀rànmíyàn Ilé Ifẹ̀ jà. Kò lè rí àwọn akọni wa, kò lè rí wọn fi ṣe example.
Ṣùgbọ́n Gideon tí àwọn òyìnbó wá sọ ìtàn ẹ̀, bóyá rọ́ bóyá òótọ́, òun ni ààrẹ Gani Adams fi ń ṣe evidence, olúfi ń ṣe history fún.
Thousand ní Gídíọ́nì kó sílẹ̀ tó fẹ́ lọ fi jagun. Gídíọ́nì jẹ́ jagunjagun. Lẹ́nu tó bá fẹ́ jagun, akọ́kọ́ bèrè lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run fẹ́ lọ́wọ́ lé.
Ààrẹ Gani Adams sọ Olódùmarè di kínní torí rubbish tí wọ́n kọ́ wa ní church pé Gideon tó bá fẹ́ lọ jagun, á lọ bèrè lọ́wọ́ Ọlọ́run. Ẹ jọ, ó di ẹni mélòó àtijọ́ ta wà, èèyàn alára ara bíi tiwa yìí, mélòó lòun àtọ́lọ́run jọ ń communicate, tó ń rọ́ Ọlọ́run, tó yẹ kó wá sọ fọlọ́run pé o Ọlọ́run òun fẹ́ lọ ṣe lé, Ọlọ́run fẹ́ lọ ṣe lé, Ọlọ́run fẹ́ lọ ṣe lé, Ọlọ́run fẹ́ lọ ṣe lé? Ẹjọ́ máa gbọ́, ẹ máa gbọ́rọ̀ ààrẹ Gani Adams o.
Owó yìí ti pọ̀ jù. 22,000 kú tó yẹ lọ tẹ̀ ní mo fẹ́ bẹ̀ jẹ́ ìròyìn ti pọ̀ jù. Ọlọ́run ní àìjíríà sọ pé àwọn tó fẹ́ lọ bá wọn lágbára wọn ní kò Ọlọ́run ló ti pọ̀ jù. Ó ní bèrè lọ́wọ́ wọn, Ọlọ́run ní bèrè lọ́wọ́ wọn pé ẹnikẹ́ni tó wà tó wọ́n fẹ́ kú kó padà sẹ́yìn. Nígbà tí lọ́ọ̀nì bèrè lọ pé ta ni tó wà tó wọ́n fẹ́ kú sókùn yìí kó padà sẹ́yìn, 12,000 kú nínú 22,000, kó kú 10,000. Ọlọ́run wá sọ fún Gídíọ́nì ní 10,000 ti wà lẹ́wọ̀n, ṣé ká máa lọ? Ọlọ́run wáyé lọ. Ọlọ́run wá sọ wípé 10,000 yìí ti pọ̀ jù. Gídíọ́nì kí ló fẹ́ fi wọ́n ṣá? Gídíọ́nì ní bàbá ibi tí wọ́n máa lọ kú ìmọ̀ àlágbára wọ́n wà ní ìdààmú àmì ẹ̀mẹ́tẹ̀. Ọlọ́run ti pọ̀ jù. Ọlọ́run wá ní 10,000 yẹn wo odò tó wà ní ọ̀pọ̀ yìí, kó wọn lọ síbi omi yìí ní kó lọ máa pé tó bá ti fi ọwọ́ méjèèjì ń bu omi yẹn mú yọ sẹ́gbẹ̀ẹ́ kan. Ẹni tó bá ti káwọ́ ẹ̀gbẹ̀yìn, tó bá ti mú omi yẹn, tó fi ẹnu mú omi mú omi, tó káwọ́ ẹ̀gbẹ̀yìn yọ sẹ́gbẹ̀ẹ́ kan.
Ṣé wọn pé ìtàn Gideon tí ààrẹ Gani Adams fi ń sọ̀rọ̀, ṣé wọn pé kò yàtọ̀ sí ìtàn Fúlàní? Àwọn Júù ń gbalẹ̀ onílẹ̀, wọ́n fẹ́ lọ attack àwọn èèyàn ní o. They are attacking people of their own land. So kò tẹ́ ń ṣe history ló yẹ kí ààrẹ Gani Adams kó máa fi sọ̀rọ̀. So kí ni mo try láti sọ ni pé Ààrẹ Ọ̀nà Kakanfò alàgà kínní ni, but orí position tó wà yẹn, ìyẹn Ọ̀túnba Gani Adams, ààrẹ Gani Adams, ṣé Bíbélì náà fi gbé ipò yẹn fún? Ṣé Bíbélì náà fi gbé fún? Àbí ààrẹ Ọ̀nà Kakanfò àkọ́kọ́, ṣé Bíbélì ló ń kà? Àwọn nǹkan tí ò jẹ́ ká àwọn nǹkan, ṣé ọdẹ sáà nǹkan tí mo try láti sọ, àti MC Olúọmọ àti Sunday Igboho àti Gani, ó yẹ kí wọ́n jẹ́ cultural ambassador. They are supposed to be cultural ambassador. Àwọn Jew tí ààrẹ Gani Adams tí wọ́n fi ń ṣe, tí tó di pé àwọn fi ń ṣàwòkọ́ṣe, àwọn Jew lélẹ́yìí. Mò ń bọ̀ o. Àti kékeré náà ti ń kọ́ wọn bọ́n ṣe ń yìnbọn. Àwọn Jew lélẹ́yìí, àwọn Jew lẹ́rí àbí kí lẹ́rí? Kí lẹ́rí táwọn ọmọ gbé dání? Ìbọn. Kí lẹ́rí táwọn ọmọ Jew gbé dání? Wọn ò ka sáàmù fáwọn ọmọ wọn. Àwọn ló kọ Báìbù o. Kí lẹ rí? Kí lẹ rí tán gbé dání? Wọn ò ṣe máa ka sáàmù. Kékeré náà ti ń kọ́ ọmọ wọn ní ìbọn yìnyín. Ṣe ọmọ kékeré, ọmọ tí ò tí ṣe kínní, wọ́n gbébọn sí lọ́wọ́. Wọn àwọn ló kọ Bíbélì o. Wọn ò kọ́ ọmọ wọn ní sáàmù. Wọn ò kọ́ ọmọ wọn ní sáàmù. Wọ́n prepare àwọn ọmọ wọn. Nǹkan tí wọ́n gbójúlé lélẹ̀ tí wọ́n fi ń control. So kí ni mo try láti sọ ni pé nǹkan tí mo fẹ́ bring out bíbáyìí ni pé, ṣe rí foreign faith, ó ti fún wa ní inferiority complex, inferiority complex débi pé a lè fi àwọn bàbá tiwa boast, a lè fi nǹkan títí wa, a lè fi yangàn. Ìdí nìyẹn tí yẹ lẹ́sẹ̀ máa sọ pé àwọn kan ò fi nǹkan kún Ọlọ́run. Mo ṣe ń sọ wípé kò sóní ìṣẹ̀ṣe tó fi nǹkan kan kún Olódùmarè. Wọn ò dẹ̀ fi nǹkan kan kún Àláwù. Oníṣẹ̀ṣe ò fi nǹkan kan kún Àláwù because wọn ò sọ ìtàn pé Àláwù rán àwọn irúnmọlẹ̀ níṣẹ́. Olódù Èdùmàrè tí wọ́n ti ń pè kó tó di pé Christianity àti Islam dé, òun ni wọ́n ń pè. Ọlọ́bàtálá òjúbà Allah. Yes, ẹ bá sọ pé wọ́n gbára wọn ò dẹ̀ sọ nínú tradition wọn pé Ògún o, wípé ó ju Ọlọ́run lọ. Wọ́n sọ pé àwọn ni àwọn ń rí tó ń rán sólódùmarè. Wọ́n ní ìdálù ní ìṣèlú báyìí là ń ṣe nílẹ̀ wa, èèwọ̀ ní níbòmíì. Àwọn mùsùlùmí wa tó bá ń pray, wọ́n á ní lọ́lá ànábì wọn mọ̀ọ́mọ̀, àbí ṣọpọ́ sọ́lá ànábì wọn mọ̀ọ́mọ̀. Wọ́n á pa ẹran, wọ́n á ṣe gbogbo ẹ̀ lọ́lá ànábì mọ̀ọ́mọ̀. Àwọn oníṣẹ̀ṣe náà ń pa tiwọn. Tẹ́ bá sọ pé oníṣẹ̀ṣe gbẹ́ ère, òkúta tẹ̀yìn lọ ńlá ńkọ́? Ṣé kìí ṣe ère lòkúta ni? Òkúta yẹn, wọ́n tún máa ń paint ẹ̀. Tó bá ti parí pilgrimage, wọ́n á tún kùn ní black. Wọ́n máa ń repaint ẹ̀ ní black. Ẹ lọ Google ẹ̀ lórí internet, bọ́n ṣe ń take care black stone. Ẹ̀ rí wọn bọ́n ṣe ń kùn. Àwọn tó lẹ̀sìn, àwọn ló gbé síta. Torí tó bá ṣe pé àwọn Yorùbá ló wà ní Kaaba, wọ́n ò ní jẹ́ kọ́ mọ̀ bọ́n ṣe ń ṣe. Wọ́n á tún tún nǹkan wọn kùn dáadáa, wọ́n á tún paint ẹ̀, wọ́n á tún paint ẹ̀, wọ́n á tún paint ẹ̀, wọ́n tọ́jú nǹkan wọn. Same way náà bí àwọn Islam yẹn bọ́n ṣe ń preserve títí wọn náà, làwọn oníṣẹ̀ṣe náà ń preserve heritage wọn. So eléyìí tó wá di pé lè ní kí àwọn ọmọ, nígbà táwọn ọmọ bá ní ìṣòro, tó ń rọ́ lọ bá àwọn bàbá wọn, táwọn bàbá wọn dẹ̀ tẹ́wọ́ gbà wọ́n, tó wà lẹ́yìn wọn, wọ́n wá dé ta, ojú á máa tì wọ́n láti lè boast pé, "Ah, this is he." Wọ́n á máa ṣe àwọn àjòyè alájẹsẹ́, àwọn àjòyè alájẹsẹ́.
Tó bá yẹ pé kùrùsí ìbọn wà, tó bá yẹ kùrùsí ìbọn wà, àwọn Arábù ló yẹ kó ní, kì í ṣe àwọn Yorùbá. Tí Yorùbá bá sọ pé àṣírí ìbọn wà nù Kùránì, irọ́ ló ń pa. Àwọn tó kọ Kùránì ò láṣírí ìbọn. Wọ́n ṣe máa jẹ́ pé ẹ̀yin á jẹ́ pé irọ́ lẹ́ ń pa. Àwọn nǹkan kan wà tó ti sọ fún wa ní ṣọ́ọ̀ṣì ìgbà kan tèmi gan ò gbàgbọ́ mọ́. Ìgbà tí mo study àwọn Júù, tí mo rí pé gbogbo kìíní àwọn Júù gan ò mọ̀, mo mọ̀ pé iye wọ́n dọ́gbọ́n sí ni, wọ́n dọ́gbọ́n sí ni. Mo ṣe máa sọ pé tó wáyé pé mo kéré, tó wáyé pé mo ti expose irú gbogbo àwọn founding father wa tá a gbọ́ ìtàn wọn gbà yẹn, bá ń béèrè àwọn question lọ́wọ́ wọn sí pé báwo ló ṣe happen, báwo ló ṣe happen? So irú àwọn wọ̀nyí sì tó yẹ kán jẹ́ cultural ambassador, tó yẹ kán fi àwọn baba ńlá wọn, tó yẹ kán fi proud, wọn ò lè fi. Ṣùgbọ́n tó bá tẹ́bí bá ń pa wọ́n, wá lọ jẹun. Ṣùgbọ́n tó bá dèta, wọ́n á máa gbé ògo fún foreigner. Ẹ jọ, báwo lẹ ṣe fẹ́? Gbogbo iyì tẹ́ lè gbà pẹ̀lú ìwà tẹ́ ń wù yẹn, iyì yín ò lè kọjá Nàìjíríà. Torí ní Nàìjíríà, ẹni tó bá ti ń fi ancestor wọlẹ̀, òun ló gba yìí Nàìjíríà. Ṣùgbọ́n ní global world, ẹni tó bá ń pọ́n ìran ẹ̀ lé, òun ló ń gba yìí. Ìdí nìyẹn tó fi jẹ́ pé Pope kúnlẹ̀, Pope tẹ́wọ́ síwájú bàbá Wándé Abímbọ́lá. Pope tó jẹ́ olórí Christian faith, ó tẹ́wọ́ méjèèjì síwájú bàbá Wándé Abímbọ́lá. Yes, tí bàbá Ṣọlá Gbadé Pópóọlá tán bá lọ sí Amẹ́ríkà, tẹ́ bá rí báwo òyìnbó ṣe máa ń gbé wọn, tẹ́ bá rí báwo òyìnbó ṣe máa ń gbé bàbá, àwọn òyìnbó, tẹ́ bá rí bó ṣe máa gbé bàbá Ṣọlá Gbadé Pópóọlá, ẹ sọ pé bàbá jù bẹ́ẹ̀ lọ, ẹ sọ pé bóyá bàbá, ẹ ní bóyá bàbá jù bẹ́ẹ̀ lọ. So Ọ̀nìrìṣà lọ sí Cuba, ó lọ sí Brazil njọ́ sí, ó lọ sí parliament because torí pé ó identify ara ẹ̀ mọ́ bàbá ńlá ẹ̀. Òun ni wọ́n ṣe pọ́n Ọ̀nìrìṣà lé. Àwọn pásítọ̀ tó ń ṣe, àwọn ọba tó ń ṣe rádẹ̀rẹ̀dẹ̀ ńlé, tí wọ́n ń fi ancestor tó ń fi ń ta, tó bá jẹ́ pé Ọ̀nìrìṣà náà wà, tó Ọ̀nìrìṣà jọba yẹn, kọ́ Ọ̀nìrìṣà máa tún ẹ̀yìn àwọn baba ńlá wa ṣe, kọ́ Ọ̀nìrìṣà náà máa ṣe bí àwọn ọba míì tó ń fọwọ́ sí júwe ilé bàbá wọn. Ṣé ẹ rò pé Brazil máa invite Ọ̀ọ̀ni débi kọ́ Ọ̀ọ̀ni tí máa bá wọn ṣe meeting ní parliament? Ẹ mọ̀ bí Brazil ṣe tóbi. Brazil is one of the largest country in the world. Ǹjẹ́ Ọ̀ọ̀ni máa jòkó sí parliament? Ṣé Ọ̀ọ̀nìrìṣà máa wà ní parliament? Ṣé Ọ̀ọ̀nìrìṣà máa wà ní parliament? Ṣé àwọn Brazil máa pe Ọ̀ọ̀ni? Tó bá jẹ́ pé Ọ̀ọ̀nìrìṣà, iṣẹ́ tó Ọ̀ọ̀nìrìṣà dẹ̀ lọ jẹ, ó lọ ọlá àwọn baba ńlá wa tó ń kó lọ sóko ẹrú ló ṣiṣẹ́ yẹn o, kì í ṣọ̀ọ̀ni ló ṣiṣẹ́ yẹn o. Àwọn baba ńlá wa tó lọ sóko ẹrú, àwọn náà ṣiṣẹ́ yẹn. Bọ̀tẹ́ pé ìgbà tọ́ọ̀ni dé, tọ́ọ̀ni náà bá wà brainwash, tí Ọ̀ọ̀ni ò tún ẹ̀yàn baba ńlá wa ṣe, gbogbo àwọn nǹkan tọ́ọ̀ni ṣe, tó ń ṣe, tó ń ṣe, tó ń ṣe, tó ń ṣe, ṣọ́ máa invite ẹ̀? Ìgbà tọ́ọ̀ni wá sí London, ó wọ Buckingham Palace. Ọba Áfíríkà mélòó ló lè wọ Buckingham Palace? Ọba Áfíríkà mélòó ló lè wọ Buckingham Palace? Ọba Áfíríkà mélòó ló lè wọ Buckingham Palace? Ọ̀ọ̀nìrìṣà wọ Buckingham Palace. Ọ̀ọ̀nìrìṣà ó wọ Buckingham Palace. Bẹ́ẹ̀ ni. Kí náà torí respect ẹ̀? Torí pé ó pọ́n àwọn baba ńlá ilé, tó tún sọ fún wọn pé àwọn èrè wa tí wọ́n jí kò yìí, ipe tí wọn ò bá lè kó padà fún wa, kán jẹ́ ká negotiate lórí ẹ̀. Táwọn òyìnbó tọ́ọ̀ni ó fi gbà wọn kan wálé, ọ̀hún kọ́ ni ti gbà wọn kankan wálé, Ọ̀ọ̀ni gbà wọn kankan wálé, àwọn kan wà tó òyìnbó tí wọn kó. Kí ni mo ń try láti sọ ni pé wọ́n fún ní respect. So àti Ọ̀túnba àti bàbá ààrẹ Gani Adams, mo sorry láti máa lo Ọ̀túnba yẹn, ààrẹ Gani Adams, Sunday Igboho àti MC Olúọmọ, gbàtẹ́ bá identify ara yín mọ́ àwọn baba ńlá yín, ìgbà yẹn gan lẹ́ máa gba yìí, ẹ gba yìí lóde ọ̀run, ẹ tún ní mọ́ iyì. Àwa kan la gbọ́dọ̀ ṣe rí gbogbo àwọn nǹkan tí wọ́n ti inferiority complex wọ́n ti build. Àwa kan la máa break jinx yẹn. Ṣé mọ̀ pé abnormalities ló máa ń di normal? Ìgbà tí abnormalities pé ká máa ṣépè fáwọn ancestors dé, àwọn bàbá wa kan máa rí gbogbo àwọn tó bá ń hùwà yẹn bí ìgbà yẹn pé, "Ah, irú àwọn èèyàn gbó lélẹ̀, irú àwọn èèyàn wo lélẹ̀?" But ìgbà tó wáyé pé abnormalities yẹn di gbogbo wa dàgbà mọ́ sí, ó dàbí norm. So ẹni tí ó bá fẹ́ change the society, you don't follow the norm of the system. If you want to change society, you cannot, tó bá follow the norm of the system, you cannot change the society. You can't change the society when you are following the norm of the system. O lè change society when you are following that norm. So you have to be abnormal to that society, of which I am abnormal to that society now. I am abnormal to the society that demonize my forefather, that blackmail my forefather, tó ń pa àwọn baba ńlá mi lórúkọ burúkú, that demonize my tradition, because I see my tradition as the best. Yes, tèmi, àwọn bàbá tèmi, they are the best ancestors in the world. And àwọn bàbá tèmi, wọn ò fi kankan kún Olódùmarè. Egúngún, Ifá sọ pé egúngún tọ̀run bọ̀ wá sóde ayé, àbí kì í ṣe nǹkan tó ń pe egúngún nìyẹn? Àrùn mọ̀lẹ̀ bóná náà ti wá wọn lọ́rùn ọ̀nà wá látàlùjọ́ náà. Àwọn Muslim ló ń sọ àlùjọ́ náà di ọ̀run àwọn irúnmọlẹ̀. So irúnmọlẹ̀, àwọn oníṣẹ̀ṣe sì wọ́n sọ pé àwọn lọ sí àlùjọ náà. Kò sọ oníṣẹ̀ṣe tó máa sọ pé tí èèyàn bá ṣe, tí èèyàn bá tó oníṣẹ̀ṣe bá papòdà, wọn á lọ́dọ̀ ọ̀run alákejì. Ṣé wọ́n sọ pé ó dà àlùjọ náà alákejì? Kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Àwa la wà confused. So that confusion la ní láti stop. Ìjọ tá a bá ti stop confusion, ilẹ̀ máa mọ̀ pé oníṣẹ̀ṣe ò mú anything mọ́ Olódùmarè wọn.
Nǹkan tí Olódùmarè wọ́n ti fún wọn ni wọ́n tẹ̀lé. Same way àwọn Muslim wa, àwọn Muslim ló ń mú, àwọn ló ń mú oríkì Ògún, tó ń mú ti Ṣàngó, tó ń mú tọ̀rúnmìlà, tó ń mú gbogbo ẹ̀, tó ń mú wọ mọ́ṣáláṣí. Àwọn Christian ló ń mú gbogbo oríkì Ọbàtálá, Ọya, Ọ̀ṣun, àwọn ló lọ ń kì í ní ṣọ́ọ̀ṣì. Oníṣẹ̀ṣe òkè ẹgbọ́ ẹdẹ ilé ìjọba àdìkọ́ sọ pé wọ́n kọ́ pé Ṣàngó ní Lion of Tribe of Judah. Christian ló máa sọ pé àwọn arájànàkú ńlá tó kọjá mo rí nǹkan fìrí, Ọbàtálá ló dẹ̀ ń jẹ́ bẹ́ẹ̀. Àwọn náà máa sọ pé àwọn lórí òkè tó ń ràfòpin ẹyẹ Ọ̀rúnmìlà. So ẹjọ́, àwọn ò mú kankan mọ́ o. Wọn ò sọ pé wọn ẹ lè dọ́dọ̀ wọn kọ́ sọ pé àwọn rí kìnìún ẹ̀yà Júdà. Wọn ò lè sọ bẹ́ẹ̀ láíláí. So which is pé wọ́n dúró lórí ọwọ́ wọn. Wọn ò mú kankan mọ́, wọn ò mú kankan mọ́ Allah, wọn ò dẹ̀ mú kankan mọ́ Yahweh. Nǹkan tó Lódùmarè fún wọn pé kọ́ mú mọ́ òun, òun ni wọ́n mú mọ́. Same way Christian, Michael, Gabriel, gbogbo ẹ̀ náà wà pẹ̀lú Christianity. Christian náà mú tiwọn mọ́. Islam náà, Jubril, gbogbo nǹkan tó wà pẹ̀lú tiwọn náà mú mọ́. So olúkálukú ló ń ṣe títí ẹ̀. So gbogbo àwọn confuse mentality yẹn, jẹ́ ká mú kúrò. Ẹ wọ́n mú nǹkan tí wọ́n mọ̀ mọ́ Ọlọ́run yẹn. Wọn ò mú nǹkan tí wọ́n mọ̀ mọ́ Ọlọ́run. Nǹkan tí wọ́n mọ̀ ni wọ́n mú mọ́ Ọlọ́run. Nǹkan tí wọ́n mọ̀ ni wọ́n mú mọ́ Ọlọ́run. Tó bá fẹ́ júbà ọ̀sán yìí sí, tó bá fẹ́ pe ọ̀sán yìí, Olódùmarè náà máa kọ́ júbà, á dẹ̀ fàṣẹ sí, á dẹ̀ rí bẹ́ẹ̀. Tó bá yẹ pé Olódùmarè ò support nǹkan tí wọ́n ń ṣe, tó bá ń fàṣẹ sí, kò yẹ kó máa rí bẹ́ẹ̀. Kò yẹ káṣẹ máa ti lé Olódùmarè wá. Kò yẹ káṣẹ máa ti lé Olódùmarè wá. Tó bá ti ní àṣẹ, àṣẹ Èdùmàrè náà sọ, wọ́n á ní káṣẹ ọ̀run gùn, àṣẹ Èdùmàrè. Dọ̀là oníṣẹ̀ṣe ò kì í sọ pé àmì ṣọ́ sọ pé àwọn pa mí, wọ́n pa mí. So báwo náà ṣe wá fi nǹkan kún Olódùmarè wọn? Wọn ò fi kún ibi tí despite pé kò yé wọn tó lé ní o ṣe sọ pé ìṣẹ̀ṣe strong, despite the confusion wípé Olódùmarè ló ń jẹ́ Allah. Nígbà tá a dẹ̀ máa lọ wò túmọ̀ Allah, ò túmọ̀ sí Olódùmarè. Yahweh ò túmọ̀ sí Olódùmarè. So Olódùmarè ò túmọ̀ sí Allah. Olódù ní túmọ̀ ẹni tó ní odù. Odù, kí ló dù? Odù 16. Kí ló dù náà? Ifá ni. Wọ́n ní Ifá ti ilé Olódùmarè rọ̀ wá sóde ayé. Ilé Olódùmarè náà ní Ifá ti rọ̀ wá. Kódà omi gan, ilé Olódùmarè náà ló ti rọ̀ wá. So kí la gbìyànjú láti sọ ni pé kò dẹ̀ sí nínú fápẹ́ àlùkùrán àti ilé Olódùmarè wá àbí àyà kan. Àyà òun ni Aláwù sọ, Yahweh release tó rà. Kódà àwọn Júù ò gba, wọn ò gba àyà yín gẹ́gẹ́ bí wọn. Àwọn Júù tẹ́jọ́jọ́ mọ bàbá kan náà, wọn ò gbà kẹ́ fi nǹkan míì kún títí wọn. Àwọn Júù ò gbà, wọn ò accept ẹ̀. Wọ́n ní wọn ò gbà kán fi nǹkan míì kún títí wọn. So kí ni mo try láti sọ ni pé, so táwọn Júù gan ò bá accept, tí wọn ò lè pe Aláwù ní ẹ. Àwọn Júù sì, wọn ò tó bẹ́ẹ̀ láti kọ́ synagogue sí Mecca. Wọ́n bí ìyá wọn dáa, wọn ò tó bẹ́ẹ̀, wọn ò lè kọ́ ṣọ́ọ̀ṣì síbẹ̀. So kí wàá ní reason tẹ́ ṣe máa pollute tradition títí wa? Yẹ àwọn ọmọ ìyá wa ti di Muslim, a lè ní kọ́ má ṣe Muslim wọn, but ẹ dúró lórí belief yín. Ẹ má máa demonize ìṣẹ̀ṣe mọ́. Ìṣẹ̀ṣe ò mú nǹkan kan mọ́ Olódùmarè. Wọn ò mú nǹkan míì kún. Nǹkan tí Olódùmarè fún wọn pé kán fi kún òun náà fi kún. Nǹkan tí Olódùmarè wa ò complete láìsí Ògún, Ṣàngó, Ọya. Àwọn ló rán níṣẹ́, àwọn ló gbéṣẹ́ lé lọ́wọ́. Ànábì mọ́mọ́ ò dẹ̀ testify Olódùmarè. Ẹni ànábì ló mọ Olódùmarè, ṣùgbọ́n ànábì ò mọ oríkì ẹ̀. Àwọn tẹ́ sọ pé àwọn olòjíṣẹ́ Olódùmarè lẹ́nu, wọn ò mọ oríkì Olódùmarè. Àwọn tẹ́ ní Olódùmarè ò rán, tó ti sọ pé àwọn Olódùmarè rán, ṣe rí pé trade by barter nìyẹn. Ilé ìmú fẹ́ fi conclude ọ̀rọ̀ mi. Mi ò ka message kankan torí mo mọ̀ pé ìwọ máa ń fẹ́ wá distract ní mi, so mi ì lè ráyè títì ẹ̀. So that's why ẹ má bínú gbogbo ẹni tí mi ka comment yín o, torí alákatakí tó wà ń bí mi ṣe ráyè, mi ò ka anything. So mo kàn torí I want to finish my word now. Tẹ́ bá wo orúkọ Islam is a compound word. Al, hal, la, Allah, hal, la is a compound word. Tó máa sọ pé Allah, la ìlà, ìlà, Allah, ìlà gangan ni orúkọ Islamic God. Ìlà al yẹn, tó bá pàápọ̀ wọ́n silence hal, ìlà. Tẹ́ bá lọ sáwọn Syria, ìlà ló máa ń pè. So ìlà nínú, tẹ́ bá fẹ́ pé gbogbo orúkọ Allah pátápátá, ẹ máa ní Almojid, Alrahuf, Alrokib, Alrahim, Alyekin, Almojud, Alrokib. Ẹ máa fi àlè sí gbogbo ẹ̀. Tó bá fẹ́ pé Satan, wọ́n á ní Alshatan. Tó bá fẹ́ pé Jana, tí à ń pè ní ìtàpè lálùjọ́nà lédè wa lédè, Aljana ni wọ́n ń pè aljana. Tó bá fẹ́ pé èyí táwa ń pè lálùjọ́nà, wọ́n á ní Aljini, Aljini. Ẹ ṣe ti rí gbogbo ẹ̀ bẹ́ẹ̀ yẹn o? Aljini àṣẹ gbogbo ẹ̀. But nígbà tí àwọn Muslim tó wá fẹ́ yí gbogbo nǹkan, kó tó di pé Islam dé, àwọn baba ńlá wa sọ pé àwọn ló ń jẹ́ irinwó ọ̀run tó mọ ilẹ̀. Orúkọ tá a sì ń pè wọ́n dọ̀là nìyẹn, irinwó ọ̀run tó mọlẹ̀. So àwọn ọ̀run mọlẹ̀ ló ń jẹ́ ọ̀run o. Ok, tí wọ́n bá fẹ́ ṣe ń gbà tẹ́ sọ pé àlùjáná jẹ́ àlùjọ́nà, kò yẹ kí ẹ pé Allah ní Ọlọ́run, because àlùjọ́nà ni, kì í ṣe ọ̀run. Olú àlùjọ́nà ọ̀ alálùjọ́nà, hal alálùjọ́nà ló yẹ pé Allah, kò yẹ kẹ́ pé lọ́lọ́run, because Allah ò bá àwọn irúnmọlẹ̀ gbé ní ibi tí wọ́n ń gbé. Aláwọ̀ àtàwọn irúnmọlẹ̀ wọn jọ sọ wọn jọ wà papọ̀. So báwo lẹ ṣe máa sọ pé òun lọ́lọ́run? Àwọn irúnmọlẹ̀ ló ní ọ̀run títí wọn, because ọ̀run túmọ̀ sí ibi táwa ti ṣẹ̀. Àwọn irúnmọlẹ̀ ò dẹ̀ ṣẹ̀ nílé Aláwù. Ìtumọ̀ ọ̀run nìyẹn. Ọ̀run tiwa, ìwà ọ̀run, àjà níwà ọ̀run. Bọ́lẹ̀ tí ẹ̀rí nínú fa, ẹ̀rí nínú Koran, ẹ̀rí tó ń jẹ́ ìwà ọ̀run, ẹ̀mọ ibi tó ń jẹ́ ìwà ṣẹ́bọ̀.
Kódà wọ́n tún sọ ológun wa gan ní ibà ọ̀ṣọ̀run, ibà ọ̀ṣọ̀run, wọ́n tún pè ní ibà ọ̀ṣọ̀run. Ẹ́ so ọ̀run èdè títí wá ní ẹ lè wá sọ níṣẹ́ wá wọ́n ṣe wá yí mọ́ wa lọ́wọ́ o. Wọ́n wá sọ pé wọ́n ní àlùjọ̀nú, wọ́n láwọn àlùjọ̀nú, wọ́n wá sọ pé àwọn irúnmọlẹ̀ dà àlùjọ̀nú. Báwo ni irúnmọlẹ̀ ṣe dà àlùjọ̀nú? Wọ́n wá sọ pé àlùjọ̀nà ló wá di ọ̀run. Ṣe rí pé wọ́n tọra àbí ṣe pọ́n deception? That's deception. Deception nìyẹn náà, deception nìyẹn. Báwo ni a ní èdè àlùjọ̀nú lọ́dọ̀ wa? We don't even have it, no language. Àlùjọ̀nú ti pẹ́ nínú ìtàn wa la ṣe ń dárúkọ àlùjọ̀nú lé ní. Àlùjọ̀nú is not our language. Ẹbọra egbére àti wín òun làwọn bàbá wa mọ̀. Kò sí nǹkan tó ń jẹ́ àlùjọ̀nú nínú kinní wa. Àlùjọ̀nú is aljin nínú Islam, lẹ change sí àlùjọ̀nà lédè, àlùjọ̀nú lédè wa. So bó wá ló yẹ kí àwọn àlùjọ̀nú máa gbé? Àlùjọ̀nà kọ́ ló yẹ kó máa gbé ni? Àlùjọ̀nù kọ́ ló jọra? Báwo àwọn irúnmọlẹ̀ kọ́ ló lọ́run ni? Yes, but lẹ́ni ẹ láwọn ẹ ní àwọn Lárúbáwá ló lọ́run, ẹ láwọn irúnmọlẹ̀ ẹ náà làlùjọ̀nú. So ẹ rí bẹ́ẹ̀? Did you see? There is no common sense in it. Èmi náà grow up with this belief, but mo jókòó, mo rò, mo rí pé kò correct. Mo jókòó, mo sọ pé if you want to save yourself, jókòó wá fúnra common sense. Bí ọ̀rọ̀ títa ni Ọlọ́run sọ, ó ní ọgbọ́n orí ó yàtọ̀ sí ìmọ̀, ọgbọ́n orí yàtọ̀ sí ìmọ̀. Use your common sense. Wàá wò pé ah, èdè yìí gbé síra wọn, then you won't be deceived anymore, you won't be deceived anymore. Ẹ má bínú pé mi ò ka comment anybody, mi ò ka, mi ò dẹ̀ kárí tí mi ṣe ká ní pé torí àwọn tó wá sí ìbàyí tí wọ́n wá ń disturb, fẹ́ disturb show mi, tí mo bá ń ka comment wọn, mi ì ní lè sọ nǹkan tí mo fẹ́ sọ. So mi ò dẹ̀ ka any comment, mi ò ka comment kankan. So mi ò ka comment kankan. Ẹ ṣé gbogbo ẹ̀yin tẹ́ ẹ darapọ̀ mọ́ mi o. Ẹ má bínú o pé mi ò ka comment yín o. I'm sorry, I couldn't read the comment because they are here to disturb my show, and tí bá dẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní ka comment, mo máa lose focus mi, and that is their purpose, pé ah, ó tún ti bẹ̀rẹ̀ and they want to discuss. Mi ò bú yín, mi ò ṣe kankan. I only came to teach, and you will come here and come and create confusion. You are on your page, ojoojúmọ́ ló ń bú àwọn Christian, ojoojúmọ́ ló ń bú àwọn Christian. Àwọn Christian ló máa fi ń ta yín. O ò lè ṣe kó má condemn àwọn Christian, but téèyàn bá ń sọ títí ẹ̀, mi ò dẹ̀ rí Christian mélòó tó wá attack ẹ rí lórí page ẹ̀ ń bẹ̀. Even having raised in Christian faith, tí n bá sọ pé ẹ̀sìn ẹ, according to bọ́n ṣe bring you up, any religion tó bá dé lẹ́yìn Christianity is fake. So, but I've never come to attack your page, but anytime I'm here, you will come and be attacking me. Kí ló dé? Kí ló dé? I should not speak, I should not teach? Coming just to teach, to teach, you will come here and be fighting as defending your oúnjẹ. It's just you are only fighting for your pocket. Are you are fighting for your pocket? Because even according to Quran, oh, sure gan pé ń lọ àlùjọ́nà. Only Allah knows who is going to àlùjọ́nà. You are wasting your time. O kírun o, o kírun o, Surah chapter 2 ti sọ pé Allah ló ń choose. Only Allah ló máa choose ẹni tó máa lọ sọ́run. It's not going to àlùjọ́nà, not Ọlọ́run, kì í ṣọ̀run tiwa. Àwa automatic citizen ọ̀run làwa. Only Allah ló máa choose ẹni tó máa lọ sí àlùjọ́nà. Kò ń ṣe irun ẹ̀kọ́ ìbá irun gan o, kì í ṣèdè, kò ní ìtumọ̀ lédè Lárúbáwá. Irun kíkí gan ò ní ìtumọ̀, òkè àwọn kan kírun sí kò ní ìtumọ̀. So ìkírun ò ní ìtumọ̀. So kí ni mo try láti sọ ni pé ẹ ò bá ó ṣe ẹni tí ò tiẹ̀ ṣe Islam rárá, tó jẹ́ atheist, tó bá jẹ́ pé ó ń lọ àlùjọ́nà bí ó ṣe wà ní Surah chapter 2, òun lọ. So ẹ believe Quran tẹ gbé dání? Ẹ believe nǹkan tẹ gbé dání? You don't believe it. Ẹ nígbàgbọ́ nú ẹ. Ànábì Mọ́mọ́ dẹ̀ ti sọ pé tó bá dé stage kan, ànábì Mọ́mọ́ fúnra ẹ̀ tún sọ pé tó bá yá, àwọn èèyàn kan máa tún kúrò ní Islam. Ànábì sọ. So o ò lè prevent prophecy ànábì. Tá ànábì bá sọ pé àwọn èèyàn máa fi Islam sílẹ̀, pé tó bá yá, olúkálukú á máa ṣe títí ẹ̀. Ẹ jọ, ìwọ ni o fẹ́ bá ànábì dìsá? Tó bá yẹ pé lóòótọ́ prophet lànábì, nǹkan tó bá sọ òun wá ní kò ní ṣẹ, you are wasting your time. Yeah, tó bá yẹ pé season ní Islam máa wà fún, tó jẹ́ pé tó bá dé stage kan, everybody á ṣe títí ẹ̀ bí ànábì Mọ́mọ́ ṣe sọ, ọ̀ kó jẹ́ pé nǹkan tànábì Mọ́mọ́ sọ gan kọ́ ni wọ́n sọ, tó jẹ́ pé wọ́n change nǹkan tó ṣe láti fi deceive àwọn èèyàn, tó dẹ̀ ti sọ pé tó bá dé stage kan, àṣírí máa tú, everybody máa come back to their this thing. So tí wọ́n bá wá sọ pé o fẹ́ prevent prophecy ànábì Mọ́mọ́, á jẹ́ pé ìwọ gan ọ̀tá ànábì ni ẹ́, torí nǹkan tó fẹ́ jẹ. O ò lè change nature. As long as tí òjò bá fẹ́ rọ̀ ń sìn, tó bá tó time winter, ṣé èèyàn kan lè sọ pé kí òtútù máa mú? So o lè change nature. Tó bá yẹ pé prophet ni ànábì Mọ́mọ́, tó dẹ̀ jẹ́ mo dẹ̀ tó dẹ̀ ti sọ̀rọ̀ pé àwọn nǹkan kan báyìí máa ṣẹlẹ̀, àwọn nǹkan kan báyìí máa ṣẹlẹ̀, so wá dé stage yẹn tó ń ṣẹlẹ̀, ìwọ wá fẹ́ stop ẹ̀. You can't stop it. We are in a awakening time láwa, awakening time láwa. So tá a bá try láti educate ara wa lórí nǹkan, lórí tradition and culture wa, tí wọ́n wá ń ja ìjà òfò, tó dẹ̀ pé ìwọ, the same you ló máa ṣí kinní tó máa ba tradition jẹ́, wàá máa ba ìṣẹ̀ṣe jẹ́, wàá máa ba Christianity jẹ́ every time, wàá máa ba Christianity jẹ́. Kò dẹ̀ sí pastor tó wá attack ẹ. Àwa ò dẹ̀ wá ba titi yín jẹ́, because tó bá jẹ́ pé èèyàn làwa wá ṣe, ó ò tiẹ̀ lè wá sí page mi mọ́ tí n bá debunk religion yín. But mi ò ṣe yẹn. Àwọn lè kẹ́ òní mo máa ń sọ pé ìgbà tí mo bẹ̀rẹ̀ program mi, I was talking about love. Ẹ jẹ́ ká gbé tiwa lárugẹ. Àfìgbà tẹ́ ẹ̀dẹ̀ kóra yín dé, lè bẹ̀rẹ̀ sí ní wá gbógun tì mí níbí báyìí. O ò lè wá gbógun tì mí kémi náà má sọ̀rọ̀ sí ẹ padà. Ẹ jẹ́ ká gbé tiwa lárugẹ, ẹ jẹ́ ká gbé tiwa lárugẹ là ń bára wa sọ. Ẹ bá jẹ́ ká fọwọ́ sí ju ilé bàbá wa mọ́ o. Àgbà tẹ́ ẹ̀dẹ̀ dé o, lẹ́dẹ̀ fẹ́ impose tiyín lé wa lórí.
Ẹ̀dẹ̀ ní pé ká ignore ọ̀rọ̀ táwọn bàbá tiwa ti sọ fáwa, all because for your own selfish gain, just because of your selfish gain, nothing more. You are doing it for your selfish gain, period. So o ò lè change nature. Kò sẹ́ni tó o ò lè change nature. You can't change nature. You wasting your time. You can't change nature. Nature can't be changed. Nature can't be changed, and this world is a circle. Ọ̀rúnmìlà ti sọ pé ìran mẹ́ta ò kì í tòṣì. Three generation Ọ̀rúnmìlà, wọn ò lè forward, they can't go astray. You don't know your history. Ọ̀rúnmìlà children, wọ́n ní Olúgbáríjọ, ó ṣàwo fún wọn, awo wọn lóde Ìgbégbé ló ṣàwo fún wọn lóde Ìgbégbé. Àfọ̀sẹ̀gbáríjọ, awo wọn lóde Ẹ̀gà ló ṣàwo fún wọn lóde Ẹ̀gà. Àti ilé àtọ̀nà ló ṣe fá fún Ọ̀rúnmìlà lọ́jọ́ tí ọmọ aráyé kò sí ẹ̀tàn láwọn òyìnbó ti fá mọ́. Kí ló ṣẹlẹ̀ nígbà yẹn ni pé wọ́n ní gbogbo àwọn baba ńlá wa sọ pé wọ́n kọ ẹ̀yìn sí ìṣẹ̀ṣe wọn, wọ́n kẹ̀yìn sí àwọn ancestors wọn. Òun ni wá ṣe sọ pé wọn abínú bí kò wù wọ́n, tẹni ẹlẹ́ni ní yá wọn lára. Adífá fún ìwọ̀dẹ̀rẹ̀ tí ń ṣalábàárìn ẹja. Yes, àwọn nǹkan tó ti ṣẹlẹ̀ ìgbà yẹn lọ, Olódùmarè rán Ìwòrì wá sí, tó rán Ìwòrì wá, tí Ìwòrì wá jíṣẹ́ tó sọ pé ìfẹ́ tọ́jú mọ́ mi kó wo bí eré èjì kókó Ìwòrì. Tẹ bá gbọ́ Ìwòrì yẹn, ẹ rí pé that Ìwòrì was talking about backsliders, people that went astray. Adífá fún èjì kókó Ìwòrì tó tẹjú mọ́ akápò rẹ̀ gírígírí. So kí là ń try láti sọ ni pé, so ńgbà tí àwọn baba ńlá wa tí wọ́n jẹ ìyàmú yán dáadáa, they came back and repented. Wọ́n ronú pìwàdà. So because you don't know your history, and that's why you are coming here to fight. I don't know your paternity, but I say my message is to the ọmọ ọkọ now. The ọmọ ọkọ lèmi wá bá sọ̀rọ̀, because we are different people. Yes, but I'm talking to the children of Ọ̀rúnmìlà, Ògún, Ṣàngó, Ọya, the ancestors to create, that founded those land. Àwọn ọmọ Odùduwà, àwọn tó ní tó dá, tó jẹ́ pé àwọn lọ́jọ́ sowọ́pọ̀, tó ń build the nation, tó create ọba, tó create gbogbo ẹ̀ civilization, táwọn kan wá dé tó fẹ́ bà civilization yẹn jẹ́. So that tó bá jẹ́ pé a máa wá di fine, a máa wá di eternal slave nílé bàbá wa, a máa wá di ẹrú ayérayé nílé àwọn bàbá wa. So and that is the purpose. Bíbélì náà sọ pé ó ní olè wá láti pa. The thief come to kill, to steal and to destroy. Ìkí ìwà wo làwọn tó wá kó wa lẹ́rú wá ṣe? Wọ́n wá jí nǹkan wa, wọ́n wá jalè, wọ́n wá jí gbogbo nǹkan ìní wa, wọ́n kó nǹkan àlùmọ́nì wa. Ère Ògún, statue Ògún tó ń gbé lọ 2 months ago, bóyá wọ́n ti tà ń sìn, wọ́n ní $1 million ni wọ́n gbé sórí ẹ̀. Ẹ̀dẹ̀ láwọn bàbá yín ò mọ nǹkan kan. $1 million ni wọ́n gbé sórí statue Ògún tó ń gbé lọ lọ́dọ̀ yín tóyìnbó fẹ́ tà. $1 million, $1 million statue Ògún. Wọ́n nítorí àwọn nǹkan tó fi ṣe, àwọn nǹkan tí àwọn baba ńlá wa fi ṣe ère yẹn, ó worth $1 million. Wọ́n ní olè wá láti pa, láti jí. Wọ́n pa spirituality jẹ́. Thief come to kill. Tó bá kill spirit, tó bá pa spirituality yín, to kill, to steal and to destroy. Wọ́n á destroy gbogbo ogún bìyín mọ́ yín lọ́wọ́. Wọ́n pa, wọ́n jí, wọ́n jí gbogbo nǹkan yín, wọ́n pa spirituality yín jẹ́, wọ́n á destroy gbogbo heritage yín. Ẹ wá di ìrankíran, ẹ di people of no history. Àwọn wo ni Bible ń pè ní olè tó wá jí? Ṣé kìí ṣe àwọn tó wá sọ̀dọ̀ yín, àwọn àlejò yìí kọ́ ló lè báyìí tó wá kill, tó steal, tó destroy yín ẹ? So as I was saying, so bó ṣe rí nìyẹn o. Èmi ò ráyè tiẹ̀, mi ò dẹ̀ ka comment, mi ò tiẹ̀ fẹ́ kà á torí pé mi ò fẹ́ distraction. Ẹ má bínú o, ó yẹ kí n ka comment, kí n fún àwọn èèyàn lésì, but mi ò ka comment torí tí n bá ní kí n máa ka comment, ó máa affect mi, kò ní jẹ́ kí n ṣe program mi. Ó fẹ́ wá da, ó mọ̀ pé ó ti mọ̀ bó ṣe máa ń ṣe. Tí bá ti ń ṣe show, tó bá ti wá ń comment, màá bẹ̀rẹ̀ sí í sọ̀rọ̀, màá gbàgbé nǹkan tí fẹ́ sọ. So mi ìdẹ̀ ká, mo dẹ̀ ti get, mo ti get, mo ti get yẹ. So mi ò ráyè tiẹ̀. I am not reading your comment. I am here to do what I'm inspired to do, and I'm putting my show to the end now. Ẹ ṣé gbogbo ẹ̀yin tẹ́ darapọ̀ mọ́ mi. Tí n bá lè acknowledge, ẹ má bínú, mo fọlọ́run bẹ̀ yín. Please, ẹ má bínú. Fẹ́ kẹ́ ẹ understand wípé we are here to educate ourselves. We are not here to fight anyone, but some people are coming here to fight, and you know when they are coming here to fight and you are presenting a show and you are fighting, you now talking about your rich culture and you are now fighting, kódà. So it's better for me not to read the comment, any comment now, and concentrate on my own teaching. So ẹ má bínú gbogbo ilé. I appreciate you all. Thanks so much.